That is important about this meeting. There are some generals, some men that you cannot even inspect that they can enter into freedom for all nations, that they just enter just like that. Hallelujah. My mentor, my father, Prophet Hezekiah Oladeji, can you celebrate this man of God for me? Hallelujah. There's something he said yesterday that I shook my head. I never discussed with him, but Holy Spirit is one. Hallelujah. And tonight, I'm going to shock you. Firstly, I appreciate all the men of God in the house. The Lord will bless you. Thank you for your support. Can you celebrate them for me? All the men of God, all the women of God, the Lord will bless you. Can you celebrate yourself as well? Tonight, don't be in a hurry. There is vehicle that will drop you to anywhere you want to go. You know why? This is time for your answer. It's the time you have been waiting for for long. And today is the day that the Lord has made. I have in the house the mother of all gospel in Nigeria. Hallelujah.
Amen.
When we are talking about Rebecca Malope, we are also talking about the woman I'm talking about.
Amen.
Is a mother to all. I don't know for how many years now that this woman has been singing. I know I'm so fortunate enough to meet with him. I've never met him one-on-one. It's either I saw him on television or I hear his record. Not one of his first time in my lifetime I have contact with him eyeball to eyeball. See him, see her alone. Seeing her alone is enough for blessing. Even though if she didn't pray, it's enough. It's enough. She's a prophetess. She's a singer. She's a trainer. She's a mentor. She's a pastor. There's nowhere you are mentioning her name in Nigeria where you mention Bo. There's no any other Bola. Where you mention Bo, instantly your mind will say Bola Are. So I have in our midst, wow, it's an evangelist, prophetess, Bola Are in our midst. The giant of the gospel in Nigerian music industry. Mommy, we are so honored to have you. May you live long, man. I am not... Wow. Hallelujah. I am not ready to say that kind of prayer, but please, I'm a son, but may you live long. Because of the canopy of my father here, I say, you will live long, sir. Amen. You will live long, man. Hallelujah. And we are going to bring him here. That is why, I mean, bring her here. That is why I said to you that you must not be in a hurry. We are going to bring her here to come and give us that small token of what made her to be mother of all. Hallelujah. Mommy, mommy, wait, mommy, wait. The people are not welcoming you. They are not welcoming you. Mommy, just wait. Wait, man, wait, man, wait, man. No, no. Hallelujah. As I'm welcome, the mother of all gospel, evangelist, prophet, Bola Are.
Somebody praise the Lord.
Hallelujah.
Somebody praise the Almighty God. Because you are alive and we are well. Today, to witness just this day is fantastic. Come on, praise the Lord. I'm glad and happy to be here. And I want to say to the prophet of our time, Prophet Hezekiah, thank you, thank you for all you are to the nations of the world. Thank you. For all you are to me, Bola Are, as a son, thank you. For appreciating me all the time. Prophet Hezekiah, thank you. He took me to Israel November last year. And he gave me all he could. He sponsored me. He called me to come and be with them as we were going to the nation where Jesus Christ was born. And we were there for a few days, and things got changed for better. Everything about you will be made the best. Are you in the house, people of God? Make a shout! If I don't thank God, whom am I going to thank? After Jesus, no other person. The Yoruba will say, Lẹ́yìn Olúwa, Olúwa ló tún kàn. That is, after God, God is the next person. It means there is no other person than God of creation. Arúgbó ọjọ́ bàbá àgbàlagbà o. Bàbá mi àtúnfàrà tì bí òkè. I began to sing. My parents told me 1 year old. And I've been on the stage for the past 44 years. And by the grace of God, making 74 albums to the glory of Almighty God. Mímọ́ o, Olódùmarè. Arúgbó ọjọ́ bàbá àgbàlagbà àtòfara tìbí òkè. Mànàmáná tó ṣojú ọ̀run màró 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 akọ́dáyé. Àṣẹ̀dá ọ̀run. Ọba lánàá, ọba lónìí, ọba títí láéláéláéláéláé. What am I saying? I am trying to praise Almighty God because He's alive forever and is the man that we need to say thank you to all the days of our life. Mímọ́ o, àjànàkú tó mi gbó kìjikìji, àrírọ́ àlá, arúgbó ọjọ́, bàbá mi àgbàlagbà tó ń ṣe bí ọ̀dọ́, akiriṣore, akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, olúwa àwọn ọmọ ogun, ọlọ́run Abrahamu, ọlọ́run Isaki, ọlọ́run Jacobu, tí í ṣe ọlọ́run Ísírẹ́lì o. Kábíyèsí, the Ancient of Days, the Rose of Sharon, the Lily of the Valley, the King of Glory, the I Am that I Am. Thank you, Jesus, the Almighty God, the Almighty God. I said the Almighty God. Thank you, thank you, thank you, thank you. What can we give you tonight? But say thank you to you. Oh Lord, I am very, very grateful for all you have done for me. Oh Lord, I am very, very grateful. And I say thank you, Jesus. Baba.
Oh Lord, I am very, very grateful
Is somebody dancing?
Grateful for all you have done for me. Oh Lord, I am very, very grateful. I say thank you, Jesus. Baba.
Oh Lord, I am very, very grateful.
Are you excited? You have done for me. Oh Lord, I am very, very grateful. Say thank you, Jesus. Alágbára lọ́lọ́run wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ sọ̀rọ̀. Open your mouth and talk. Alágbára ni Ọlọ́run wa o. Mo ní alágbára lọ́lọ́run wa. Bàbá mi tó gun ìgbìlẹ̀ sí i. Wọ́n gbọ́ rírú omi òkun wí. Ó fún àná lọ́mọ ní Ṣílò. Ṣé àwọn Yorùbá wà ń bí ẹ jáde? Are you here? The Yorubas. Women, are you here? Women, are you here to dance and dance away your sorrow? Karabo shetebo yanabo. Ẹ̀yin ọkùnrin, what are you doing? Dance away your sorrow. Alágbára lọ́lọ́run wa o. Alágbára lọ́lọ́run wa o. Bàbá mi tó gun ìgbìlẹ̀ sí i. Ó bá rírú omi òkun wí. Ó fún àná lọ́mọ ní Ṣílò. Gbogbo nìṣẹ́ ní Ọlọ́run tàwa o. Kò sóhun tọ́lọ́run wa ò lè ṣe. Òròbó ṣètè. Alágbára lọ́lọ́run wa o. Alágbára lọ́lọ́run wa. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà o. Kìnìún dé. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà o. Alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Ó dé tinátiná, ó dé tinátiná, ó dé tinátiná. Tògótògó, tẹwàtẹwà, tìrànwọ́ tìrànwọ́, ojú rere, ẹwà Ọlọ́run, àánú Ọlọ́run, ó mà dé o, ó dé sílé rẹ, ó dé sọ́dọ̀ rẹ, ó dé sórí ọmọ, ó dé sórí ọkọ, ó wà ń bí o, Jésù yìí o, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ògbèjà ọ̀run kan, ó sádàjẹ́ ọba lánàá, ọba lónìí, ọba títí láyé. Ó sọ̀rọ̀. Oh, everybody say ó dé, ó dé, ó dé. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, àtọ́farati, the Ancient of Days, the Rose of Sharon. Oh, 2 more minutes. Ó dé, ó dé, ó dé, ó dé, ó dé sókè yẹn, ó dé sísàlẹ̀, ó dé sáyé rẹ, ó dé sórí ọmọ, ó dé sórí ọkọ. Bàbá mi ògo, bàbá mi ọlá, bàbá mi iyì, bàbá mi ẹ̀yẹ. Ó mọ̀rú ẹ̀, ó kó pàdé Olúwa àwọn ọmọ ogun, àtọ́farati, ẹ̀mí àwọn wòlíì, jẹ̀gẹ̀dẹ̀ jẹ̀gẹ̀dẹ̀, jẹ̀ǹjẹ̀ jẹ̀ǹjẹ̀, rabata rabata, gbòòrò gbòòrò, ọba àwọn ọba, òkìkí Olódùmarè, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọ̀wàwà wò, arúgbó ọjọ́, ẹ̀kọ́ ọkọ̀ fọ́lọ́, gbẹ̀ngbẹ̀lẹ̀kú tó dájọ́ lẹ́nu ẹ̀mí òkùnkùn, bàbá mi ò, ajàmájẹ̀bi, anìkàngbẹ́rẹ́ ẹ̀ níjà, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, ó gbàrà ilé, ó dẹ̀ gbàrà oko, mànàmáná òde ọ̀run, akiri sóore, gbogbo ìdílé Jésù, ó mà dé o, ó mà dé o, ó dé sọ́dọ̀ rẹ, ó dé sílé rẹ, Mouth and say he's here. He's here already. Ó mà dé o. Ah, bàbá mi, alágbára ńlá, òkìkí ọ̀run, olùdáǹdè, akọ́dá ayé, ọ̀rànmọ́nísẹ́fàyàtì, gbòǹgbò ìdílé Jésù, àkọ́bí ọ̀run, àwàwàwọ́wọ́, àjànàkú òde ọ̀run. Ah, ó mà dé o. Mi ò gbọ́, mi ò gbọ́. One more minute. Ah, as you said, Ode, he's coming to you. He's getting to your life, to your business, to your children. Ah, can you say Ode? Ode, Ode. Everybody, you have to know the time. Know it. Ode means he has come. He has come to your life. He has come to your business. He has come to your family. He has come to your children. Ode, Ode, alágbára, olùdáǹdè, bàbá mi ògo, abiyamọ ọ̀run, ọ̀gbàgbà tí gbára àdúgbò, kábíyèsí o, àrí ìró àlá, agbanilágbàtà. We know who you are. You are faithful. You are faithful. You are wonderful. Ó mà ti dé o. Kábíyèsí o. Pẹ̀lú agbára, ó kù ṣẹ́jú kan o. Just 1 minute. Just 1 minute. Yes, singers, let me hear you. Barabosete, laikatoya, rabaseteria, airibosoda, nikatoria. Òdodo, bàbá mi dé o, alágbára, gíga gíga. Hey, hey, hey. Bàbá o, ẹ sọ̀kalẹ̀ kí gbogbo ènìyàn lè mọ̀ pé wọ́n lolúwa. Ó ti dé o. The Lord has come. The Lord has come. Ah! Matoyema. Odo! Odo, odo! Odo, odo! Odo, odo! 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 Yapaina City. Somebody shout hallelujah.
Let your power flow in this place.
Christ Apostolic Church, Canaanland Ministries, London, presents a 3 days power-packed revival themed Power to Cross. Have you struggled in the natural to overcome some life challenges to your progress? Do you feel you don't have enough spiritual powers to deal with issue affecting your desired future? Get ready for an encounter with God who has all solutions to all your life questions. Ministering Evangelist Prophet Hezekiah O. Oladeji, Baba Canaan. It's a night of prayers, praise and prophetic pronouncements. Dates Wednesday 14th to Thursday 15th. Time 10 p.m. to 2 a.m. While on Friday 16th of December 2016, 10 p.m. to 4 a.m. One-to-one counselling with the Prophet start Tuesday the 13th to Friday the 15th from 12 noon to 3 p.m. daily at the Lighthouse Hall, 254 270 Camberwell Road, London, SE5.
Shall fire! Shall fire! Shall fire! Yeah, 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 yeah. Hey! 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 Shall fire! Somebody say Mzozo.
Hallelujah.
Shout fire!
Hallelujah. Thank you. Choir, you don't have respect. How can you be introducing me to my father like that? Hallelujah. You will jump your hands together as I will bring to the podium my father, the one that gave me lump sum of money when I'm nobody to come to South Africa, Prophet Hezekiah Oladeji.
Can you join your hands together? Celebrate Master Jesus.
Àìlówó skáìrì náà. Wáyé mọ́tàlẹ́ wá sáyidà.
Ebrodos kadiataya.
Páìlì mọ́kùnrin àbá sáyidà pa.
Kapalados alahai.
Rílí mọ́kùnrin àbá sáyidà. Yéèlì àbá pọ́lìà. Hey. Rúlì àbá àjà túlì bá sáyidà. Ráìlì mọ́kùnrin àbá sáyidà pa. Káìjà túlì bá sáyidà. Alágbára ní ọ̀run.
The Ancient of Days.
Ráìjà túlì àbá pọ́lì bá sáyidà sí.
Powerful one. Lagados.
Ráìlì mọ́kùnrin bá sáyidà.
Rados.
Tí o bá ní ìdí ohunkóhun,
If you need anything, go on your knees right now.
lọ sí orí eékún ẹ̀ báyìí.
If you need anything, go on your knees.
Pastor Sam, bọ́ sí ìta báyìí.
Go outside.
Bọ́ sí ìta.
Go outside.
Look, look, lo ìṣẹ́jú kan péré.
Spend just a minute outside
Kó sì mọ bọ̀ wọ́n kó wá di aṣọ yìí mú.
and run to come and hold this garment.
Lọ sí ìta.
Go outside. Babadagadash.
Béèrè ohun tí ò ní gbàgbé.
You ask for what you will never forget.
Béèrè ohun tí ìrandíran rẹ yóò máa bá.
Ask what your generation will see continue to meet.
Ẹ béèrè ní Olúwa wí.
Ask, says the Lord. Bababash.
Yes. Amen.
Amen. Amen. Amen. Be quiet.
Pọ́ìlì máa kúrì máa ṣàì. Gbogbo
Every
orílẹ̀-èdè yìí
nation, all of this nation, from today,
láti òní lọ, ohun gbogbo tí wọ́n ní,
everything they have, they will use it to serve you.
wọ́n máa fi sìn ọ́. Àtọ́ba àtìjòyè àti aláṣẹ orílẹ̀-èdè yìí,
Both kings, both kingmakers, and the president of this nation, they will eat with you.
wọ́n á máa bọ́ jẹ, wọ́n á máa bọ́ mu, wọ́n á máa bọ́ jókòó pọ̀, wọ́n á máa bọ́ sọ̀rọ̀ pọ̀, wàá sì jẹ́ Ọlọ́run wọn.
They will dine with you. They will sit with you. They will talk with you. And you will be their God.
In the name of Father, in the Son, in the Holy Spirit.
In the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
As on today, nítorí pé Samuel lọ́lá nílẹ̀ Ísírẹ́lì,
Láti òní lọ, from today, because Samuel became wealthy in the nation of Israel, you will be established the more.
wàá máa gbilẹ̀ sí. Amen.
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 Can you sit down?
Everybody get on your seat, on your feet and sit down if you can.
Sit down.
Sit down if you can.
Bless you.
Just continue to rejoice.
Ọjọ́ mélòó lòjò ti rọ̀ nílùú yìí?
How many days there have not been rain here? Months, no rain.
How many months?
Huh?
Almost a year there was no rain.
Oh, the rain fall like a 3 minutes.
But the rain fell just now. Can you clap for Jesus?
For 3 minutes.
The rain fell for just 3 minutes.
That is sign
It's a sign
that Prophet Hezekiah is in the house.
that the prophet of God is in the house.
Before you enter your house,
Before you get into your house today,
you will get a sign.
you will see a sign for good.
You will see a sign.
You will see a sign for good
Concern your business, concern your home, your family,
over your business, over your home, over your family.
you will get a sign.
You will see a sign.
Before 24 hours, you must see a sign.
You will have to see a sign.
Kí o tó wọ ilé rẹ,
Before you enter your house tonight,
kí o tó wọ inú ilé rẹ,
before you enter into your house,
kí ilẹ̀ ọ̀la tó mọ́,
before the day break tomorrow,
bí a bá rán mi níṣẹ́ nítòótọ́,
if truly I am called and sent,
bí a bá pe Dr. Bọ́lá rẹ nítòótọ́,
if truly Dr. Bola Are is called and sent, if truly Samuel is called and sent truly,
bí a bá pe Samuel nítòótọ́, before 24 hours,
in the next 24 hours,
ayé yóò rí àmì rẹ o.
the world will see your sign.
Àmì pé àdúrà rẹ gbà,
The sign that your prayer is answered.
àmì pé orí àṣà tiẹ̀.
The sign that you have gotten your own answer.
Amen.
Amen.
You will open your mouth.
You're going to open your mouth wide.
Ọmọ àgbà àdúrà ẹyọ kan yìí.
And you're going to pray just this one prayer.
Hey, before 24 hours,
Hey, oh Lord, before the next 24 hours,
I must get answer.
let me receive my answer.
Now who am I getting?
Raise up your two hands up.
Mo fẹ́ gba answer lọ.
Lord, I want answer.
Kótó di ọjọ́ kìíní oṣù kẹwàá.
Before the first day of October, Lord, I want my own answer.
Mo fẹ́ gba answer tèmi. Are you expecting your answer?
Are you expecting your answer right away?
Olúwa fún mi ní answer tèmi.
Oh Lord, give me my own answer.
Ó yá ẹyẹ ẹnu gbòò.
Open your mouth wide.
Ẹyẹnu ẹgbẹ́ ẹgbẹ́.
Open your mouth wide and pray. Ask for your answer. Ask for your answer.
Amen.
Amen.
You will get your own answer.
You will receive your own answer.
Ẹ ò gbàdúrà yẹn o.
You didn't pray that prayer as the prophet wants.
I hear the voice.
The prophet had the voice of God, the voice of the Lord.
Ohùn Olúwa. Pé ẹ̀yin tí ẹ ní ìdí ìdáhùn,
That those of you that needed answer,
ẹ pè mí
he said, call upon me. The Lord says so.
bí ẹsẹ̀.
Raise up your two legs.
Gbogbo agbára tí o ní ni kò fi gbà.
Use all your strength to pray this prayer.
Gbàdúrà yẹn gidi.
Pray that prayer very well.
Kó tó di ọjọ́ kìíní oṣù kẹwàá.
Before the first day of October, oh God, give me my answer.
Fún mi ní ìdáhùn. Na owó ẹ méjèèjì sókè.
Raise up your two hands up.
Fún mi ní ìdáhùn tèmi.
Oh Lord, give me my own answer.
In this country.
In this nation,
Oh, ní gbogbo àgbáńlá ayé.
all over the world.
Give me my own answer.
Oh Lord, give me my answer.
Ó yẹ gbọ́dọ̀ yẹ gbàdúrà yàrá.
Open your mouth and pray. Open your mouth and pray. Amen.
Amen.
Amen. Amen.
Amen.
Amen.
In the house.
In this house,
Mo rí áńgẹ́lì
I saw an angel.
answer.
The angel of answer.
Wọ́wọ́wọ́wọ́.
Yeah, hear me.
Láàárín ìṣẹ́jú 9 péré.
In the next 9 minutes,
Gbogbo ohun tó bá gbà ọ́ ní kó fífún.
everything that it will cost you, raise your two hands.
Náwó ẹ̀ náwó ẹ̀ náwó ẹ̀. Ní òní yìí, kí ó tó di ọjọ́ kìíní oṣù kẹwàá, fún mi ní answer tèmi.
Today, before the first day of October, give me my own answer.
Fún mi ní answer tèmi.
Give me my own answer.
Open your mouth and pray.
Pray.
Amen.
Oh, open your eyes.
Yeah. Open your eyes.
Okay. Before 3 minutes.
In the next 3 minutes, the Lord told me He wants to give some certain people here answer.
Olúwa sọ fún mi. Òun fẹ́ fún àwọn kan ní answer.
Hold it, hold it, hold it.
3 minutes.
Just 3 more minutes.
3 minutes.
Just in the next 3 minutes.
A wà ní orí òkè
We are on the mountain.
Mount Tabor
On Mount Tabor In Israel.
ní Jerusalem. Mo ní ṣé Olúwa wà níbí?
I say, is God in this place?
Dr. Bola Are sing.
Our mother, Dr. Bola Are, sang that day.
Yeah, come and sing.
She sang.
Sing for 15 minutes.
But the prophet told her to come and sing for just 15 minutes.
A fẹ́ rí ọ̀wọ́ iná.
We want to see fire.
Ohun tí àwọn ọmọ àpọ́sù rí nígbà náà.
What the apostles experienced on that day.
Tán fi láwọn lọ sí ilé mọ́.
That they said they are no more going home.
Àwọn fẹ́ máa gbé ibi.
They want to live here. That's In the next 10 minutes.
kó tó pé 10 minutes. Ibẹ̀ yẹn yí padà.
Before 10 minutes, the place turned around.
Àwọn òyìnbó wọn dúró.
The white people had looked, they stood.
Who is this man?
And they said, who is that one?
Ó fẹ́ rí Ọlọ́run lálẹ́ yìí.
I want to see God tonight.
Just 3 minutes.
In the next 3 minutes.
Na ọwọ́ méjèèjì.
Raise those two hands up.
Bí Samuel
As Samuel, this Samuel here,
bí Samuel bó ṣe rí Ọlọ́run ní yàrá mi.
As he saw God in my room.
Ó pè Ọlọ́run lálẹ́ yìí.
Call God tonight.
Na ọwọ́ méjèèjì sókè.
Raise those hands up.
Bí Samuel bó ṣe rí Ọlọ́run rí Olúwa
As Samuel, as he met the Lord in my room, in the room of the prophet, that it became known to all of you.
nínú yàrá mi tó fi di mímọ̀ fún yín. Kó tó pé ìṣẹ́jú 3.
Before the next 3 minutes, oh Lord, let me see your hand of power.
Olúwa jẹ́ rí ọwọ́ agbára rẹ̀. Oyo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 .
Pray.
Yes. Yes.
Go by the power.
Yes.
I want to see your hand of power.
Yes.
I want to see your hand of power.
Yes.
I want to see your hand of power.
Yes.
I want to see your hand of power.
Yes.
Something is happening.
Yes.
Something is happening.
Yes.
Something is happening.
Yes. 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 Alágbára ní ọ̀run. Alágbára ní ọ̀run.
The powerful one.
Alágbára ní ọ̀run.
Powerful one as the heavens.
Amen.
Amen.
Gbé ọwọ́ lé orí ẹ̀.
Put your two hands on your head.
Ó kù ìṣẹ́jú kan.
Just one more minute. Yes.
Di ojú ẹ̀ pa.
Just close your eyes, please. Don't look around. Close your eyes.
Mo rí àwọn ọ̀run.
I see the heavens.
Wọ́n ń ṣe operation nínú agbo yìí.
They are doing operation in the midst of the crowd.
Close your eyes, my sister.
Just close your eyes, please.
Di ojú ẹ̀ pa, please.
Close your eyes.
Kaili Mapolia. Oh. Receive your answer this night.
Receive your answer tonight.
Bí Olúwa ti ń bẹ láàyè.
As the Lord liveth and is alive,
Níwájú ẹni tí èmi gbàgbọ́.
before whom I believe,
Àṣẹ ìdáhùn kó wọnú ayé rẹ.
Authority of answer enter your life.
In the name of Jesus.
In the name of Jesus.
Before you leave this place this night,
Before you get out of this place tonight, you will receive your own answer.
you will get your own answer. Thank you, Father.
Thank you, Lord.
Amen.